Ògo láṣọ lékè rẹ, Ọlọ́run tèmi. Mo ní iná ló wọ̀ láṣọ, ògo láṣọ lékè rẹ. Ìgbì lógun lẹ́ṣin, Ọlọ́run àwọn ọlọ́run. Bàbá mi tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Aṣáájú ogun, àkẹyìn ogun. Ọlọ́run àgbàlagbà ńlá, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Mo ní iná ló wọ̀ láṣọ, gbogbo ojú rẹ ní tú yẹ́rẹ́yẹ́rẹ́ bí ẹ̀ṣẹ́ náà. Ọlọ́run tèmi, gbogbo ara kìkì ẹ̀rù, gbogbo ara kìkì ìjà. Ọlọ́run tó lọ kọrin kése. Mo ní iná lẹ́wọ̀ láṣọ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, kábíyèsí àgbà ńlá títún fi gbogbo ọba jẹ. Tani jẹ́ gbéná wojú rẹ, Ọlọ́run àwọn ọlọ́run. Mo bá rúburúburúbu níwájú rẹ, níwájú tàánú, ṣáà mọ́ tọ́jú mi lọ, bàbá àgbàlagbà oyè. Kábíyèsí Olódùmarè, iná òun náà ló wọ̀ láṣọ. Ògo láṣọ lékè bẹ́ẹ̀, ìyìn náà ló gùn lẹ́ṣin, àwa má rí dì í. Olódùmarè náà lorúkọ rẹ̀ ń jẹ́. Àá, ìwọ ni àgbàlagbà oyè ńlá tí ń fi gbogbo ọba jẹ pátápátá. Tani jẹ́ gbéná wojú ẹ? Àà, mo bá rúburúbu ń tèmi ni. Nítorí ẹ mo ṣe ń ṣe kábíyèsí tí mò ń ṣe pé sàdánkátà rẹ lójoojúmọ́. Kí ìwọ ṣáà mọ̀ ṣe kí ni? Ṣáà mọ̀ tọ́jú èmi. À, èmi ò lẹ́bọ àjírú bẹ́ẹ̀ lóògùn àjíṣà. Ojú rẹ nìkan ṣoṣo báyìí. Òun náà ni mò ń wò, ṣáà mọ̀ tọ́jú mi. Kó máa tọ́jú gbogbo àwọn olólùfẹ́ tèmi pátápátá, gbogbo àwọn olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tá a wà, tá a fi kalẹ̀ sí. Gbogbo ẹ̀yin tèmi ní ṣàlàáfíà lẹ́wà, ṣàlàáfíà ni mo bá yín. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti balẹ̀ báyìí sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá náà la wà, níbi táwa ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ tí mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé. Ṣé rí àlejò mi tájọ sọ̀rọ̀ lé ni wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Nígbà tí kò bá tó ń mú ojú tí wọ́n wá, ẹ̀ẹ́ rí ojú wọn. A wá jọ kán lu agbami ètò ní pẹrẹu nítorí a sọ̀rọ̀ lé ní yóò pọ̀. Ilẹ̀ ó kún, ìyá Rọ́mọkẹ́, ẹ̀yin ṣáà ṣe nǹkan kan fún mi. Ẹ ṣe nǹkan kan fún mi o. Ẹ bá ń wá nǹkan fìdílé. Ká jọ jẹ gbádùn ètò tèmi kó dùn, kó lárinrin. Ọ̀rọ̀ mọ́ràn náà ló kàn báyìí. Ọ̀rọ̀ kínkínní tí mo sì mú wá tá a máa fi gbàrà wá nímọ̀ràn lóòrè ní. Ó ní mo pe àkórí ẹ̀ ní "Ijọ́ ìmọ̀ bá tán la dòkú." Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wa, a kì í mọ ìtumọ̀ ká máa wá ìmọ̀. A kì í mọ ìtumọ̀ ká máa kọ́ ẹ̀kọ́ sí lójoojúmọ́. Àwọn olóyìnbo á sọ pé, the day learning is end, that is when you are dead. Ijọ́ yẹn ló dòkú. Lọ́jọ́ tó bá sọ pé, "Ah, we have arrived. Àwa la ti tó báyìí. Àwa la ti jókòó báyìí. Tí ò bá sá wa, a nílò ìmọ̀ kankan mọ́. A ti mọ gbogbo ẹ̀ tán." Ọjọ́ yẹn ló sì ti di òkú. Ó ti di òkú ayé. Ohun tó dáa ni ká máa kọ́ ẹ̀kọ́ sí ní gbogbo ibi tí a bá ti bára wa pátápátá, nínú gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá. Àwọn kan ti lọ ṣáájú ẹ, tọ̀ wọ́n lọ, wá ìmọ̀ sí. Àwọn kan sì ń bọ̀ lẹ́yìn, ó sì ṣe é ṣe kó jẹ́ lára àwọn tí ń bọ̀ lẹ́yìn, wọ́n sì tún mọ ohun tí wọ́n gan ò mọ̀. Kì í ṣe gbogbo àwọn ọmọ lẹ́yìn náà la lè fojú tẹ́ńbẹ́lú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní ń tá a nílò lọ́wọ́. Ní ọjọ́ tí a bá ti lérò pé a nílò láti mọ nǹkan sí mọ́, bóyá gbogbo iṣẹ́ ọwọ́ wa pátápátá, ìjọ yẹn ni irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti di òkú bí mo ti ń sọ lọ. Orí Ètò ìjíròrò òwúrọ̀ òun náà lẹ́wà lórí Kaftan Television Yorùbá tiyín. Gbogbo orin tí mo sì mú sẹ́nu lóòrè ní òun náà ni pé ẹ jẹ́ ká ní ẹ̀mí tí ń wá ìmọ̀, ẹ jẹ́ ká ní ẹ̀mí tí ń kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ ní gbogbo nǹkan tí a bá ń ṣe pátápátá, nítorí ìbá méjì kọ́, nítorí ìbá mẹ́ta kọ́, nítorí àǹfààní ara tiwa náà ni. Ètò ìjíròrò òwúrọ̀ ń tẹ̀síwájú. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi làjọ máa dé. Ẹ̀yin tèmi ńlé, ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ ré, mo tún ṣe ìlérí ẹyọ kan fún wa náà. Mo ní tí n bá fi máa padà dé, èmi àti àlejò mi làjọ máa dé. Ṣé wàá rí àlejò mi tí mò ń perí ẹ̀, wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan ni.
Ẹ rọra mà. Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ ni o, ẹ ṣé.
Gbogbo ilé ńkọ́ mà?
Àlàáfíà la wà.
Ẹ ti rí pé bí àlejò mi ṣe dé bá ṣe ni wọ́n rí ẹ̀rín músẹ́ músẹ́. Ọwọ́ ẹ̀rín ló bá dé.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ tún kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé púpọ̀.
Ẹ jẹ́ n ṣe báyìí kí n fún yín ní àǹfààní kí ẹ ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Orúkọ tiyín.
Okay. Orúkọ tèmi ni Omidan Adébímpé Katrina Afọlábí. Olórin ẹ̀mí ni àwa. Ẹ má bínú, Yorùbá mi lè máa dán mọ́rán rẹpẹtẹ, màá máa fòyìnbó díẹ̀díẹ̀, màá máa fi ṣọ́ọ̀kì ẹ̀.
Wọn ò ní bínú. Wọn ò bínú. A bínú.
Màá máa fi ṣọ́ọ̀kì ẹ̀ láàárín. I'm a gospel minister. I sing songs of worship using the scriptures and songs of encouragement. Àsìkò tá a wà yìí, ọ̀rọ̀ Ọlọ́run òun la need.
Òun la nílò.
Òun Ọlọ́run la nílò.
Ó ṣe pàtàkì.
Nítorí pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ nísìnyí. Ṣùgbọ́n tí èèyàn bá ti rí ọ̀rọ̀ Ọlọ́run, eléyìí tó kù, ó ti tán. So my music is that of encouragement first and foremost. I encourage believers and even unbelievers out there. Mo ti wà nínú orin kíkọ yìí for the past ó lé ní 20 years.
Ìyá wa, ẹ tí ẹ mú sùúrù náà. Lẹ́yìn iṣẹ́ orin, pé à ń kọrin, ṣé ó tún ní àwọn iṣẹ́ míì tí ẹ tún máa ń ṣe?
Bẹ́ẹ̀ni. Yes, I'm an entrepreneur. Mo máa ń ta ọjà. Mo tún máa ń ṣe àwọn iṣẹ́ soft furnishing.
Èwo náà ń pè ní soft furnishing?
Soft furnishing, àwọn furniture tá a máa lò tá à ní fi igi sí, tí ò ní le, tó máa rọ̀ mọ́yàn lára, tó yẹ kó máa comfortable.
Tó máa rọ̀.
Ẹ̀hẹn, irú Bẹ́ẹ̀ ni, àwọn yẹn ni soft furnishing.
Àwọn yẹn ni soft furnishing. A sọ̀rọ̀ tó pọ̀ nípa soft furnishing náà lénìí.
Ìyẹn bí àwọn throw pillows yẹn, àwọn nǹkan kéékèèké tó yẹ pé ó comfortable láàárín ilé, tá lè fi beautify gbogbo ilé tí ò ní igi nínú.
Ṣùgbọ́n furniture náà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, furniture náà ni ló máa beautify environment. So I'm also into that. Mo bẹ̀rẹ̀ yẹn ní 2019 ni mo ṣe kọ́ yẹn.
Ẹ ṣẹ̀ lọ kọ́.
Bẹ́ẹ̀ni, mo ṣẹ̀ kọ́ yẹn.
Ẹ sì tún mú sùúrù náà bẹ́yẹn. N tó tún sun yín débẹ̀ náà, á gbọ́, á gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. A fẹ́ kí ẹ hé ní èrèfé èrèfé fún wa.
Okay.
Lẹ́yìn, ẹ ní olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń kọrin ẹ̀mí, ẹ ń fi Bíbélì, ẹ̀yin fi ń jíyìn rere. Ẹ tún ń kọ orin èkejì wo lẹ pè lẹ́ẹ̀kan yẹn?
Encouragement.
Encouragement.
Bẹ́ẹ̀ni.
Orin tí a fi ń gbàyàn ní ìmọ̀ràn.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá ní ẹ jẹ́ òṣòwò aládàáni, entrepreneur.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ń ṣe soft furnishing bẹ́ẹ̀ ṣe sọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn iṣẹ́ tí ìyá wa ń ṣe, òun náà ni wọ́n ti tò fún wa lórí Kaftan Television Yorùbá lóòrè ní. Gbogbo ẹ̀yin tí ẹ bá máa ń gbọ́, Adébímpé o, Adébímpé Afọlábí.
Afọlábí.
Ẹ ṣé ẹ ní, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ṣé ẹ ní ìnagijẹ kan tí àwọn olórin ẹ̀mí máa ń pè yín?
Adébímpé náà ni.
Adébímpé.
Adébímpé, but I have a company that I registered to do this, Melodies from Heaven.
Melodies from Heaven.
So most of my social handles, ẹ rí Melodies from Heaven.
Heaven. Bẹ́ẹ̀ Ẹ já ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ orin ẹ̀mí lọ́dọ̀ yín, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni. Ó bẹ̀rẹ̀ nígbà tí mo wà ní school.
Ìgbà yẹn mo wà ní Ogun State Polytechnic. I was in my 200 level nígbà yẹn. Ìgbà tí mo ṣe wọ school nígbà yẹn náà, mo ti join choir. Mo máa ń lọ fún rehearsals, a máa ń kọrin, a máa ń lọ káàkiri, a máa ń ṣe gbogbo yẹn. So at some point, ìgbà tá a máa fi ṣe 200 level exams wa yẹn, because nǹkan tí wọ́n rán yín lọ sí school ọ̀tọ̀, nǹkan tẹ́ ń ṣe as student ọ̀tọ̀.
Téèyàn gan ṣe Ọ̀tọ̀ọ̀tọ̀.
And then mi ò ní sọ pé, well, Ọlọ́run mọ̀ nǹkan tó fi ṣe, because Ọlọ́run mọ ìbẹ̀rẹ̀ nǹkan, ó mọ àárín ẹ̀, ó dẹ̀ mọ òpin ẹ̀. Ọlọ́run mọ nǹkan tó fi ṣe, because at that point in time I failed my final year exams. Ṣe wọn pé 200 level gbà yẹn, èèyàn máa ND2 nìyẹn, èèyàn máa lọ ṣe industrial attachment kó tó di pé èèyàn padà wá ṣe HND 2.
ND2. HND.
HND, HND I mean. So ìgbà yẹn ṣá, mi ò lè graduate because I had an extra year.
Extra year.
So kíní ẹ̀ dùn mí gan-an pé, ah, bí mo ṣe sin Ọlọ́run tó, bí mo ṣe ṣe tó, mo ṣe ṣe lé fún Ọlọ́run ṣe, ká tó sọ pé à ń lọ fún evangelism, mo ti wà ń bẹ̀, mo ti new believers class, àwọn tó ṣẹ̀ fẹ́ give life fún wọn, a ti wà ń bẹ̀ ní church wà ń gbà yẹn.
Ẹ ti bọ́ síbẹ̀.
So gbogbo time yẹn, even ní school, wọ́n mọ̀ mí as SU. Wọ́n mọ̀ pé eléyìí à Christian eléyìí o.
Dọ́dọ̀ ẹ̀ ni o.
Even at a point I became the president of the fellowship, The fellowship there.
Fellowship ní school.
So ó dùn mí pé, ah, Ọlọ́run, mo ṣe sìn yín tó, bí mo ṣe kọrin fún yín tó, irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi. Ah, àwọn mates mi mà ti lọ, because at some point you have to retake with your juniors.
Bẹ́ẹ̀ni, ah, dandan ni.
So mo rí pé, ah, mo jókòó ti àwọn junior, mo wá ní, ah, Ọlọ́run, but I just kept on mọ̀ pé Ọlọ́run ní nǹkan tó fi ṣe.
Tó fi ṣe.
So ọjọ́ ẹ̀ ṣá fẹ́ ṣe ìdánwò, so camp ni mo fẹ́ lọ, pé kí n tẹ̀ lọ commit gbogbo exam sọ́wọ́ Ọlọ́run o, because ah, mi wá mọ̀ bó ṣe wá ń lọ mọ́ nsìn.
Sọ́wọ́
Mo dẹ̀ ti wá ń try, mo ti ń kàwé. Initial, sometimes a lè blame Ọlọ́run fún nǹkan tó bá ṣẹlẹ̀.
Mo fẹ́ béèrè náà, mi fẹ́ dá yín
Because tó bá kàwé, tó bá kàwé, o ò lè pass.
Mi ì fẹ́ dá yín lẹ́kùn ni pé ṣé kì í ṣe ìṣọ́ ọ̀sán, ìṣọ́ òru, ìṣọ́ tí òkè.
Bẹ́ẹ̀ni, kò dẹ̀ sí time láti gbéwèé láti kà, which is your primary reason for being in school.
Mi ò jẹ́ Láti kàwé. For there,
So ṣe mọ ọmọ school tó bá, ọmọ tó bá ṣẹ̀ wọ university, tó ṣẹ̀ wọ high institution, ó ti free, kò sí ìyá, kò sí bàbá láti máa sọ pé aago báyìí ni kò délé o, aago báyìí ni kò wọlé o. So I had the freedom, I had the liberty. So tí mo dẹ̀ fẹ́ràn Ọlọ́run tó jẹ́ pé, ah, mo ní anything to do with God, I am there. So studies mi ó suffer.
Ó pa lára.
Bẹ́ẹ̀ni, so this time around, as I God, mo ti ń kàwé báyìí o. Then nǹkan tí mo wá tún ṣe ni pé mi ò wá ń lọ fún rehearsal mọ́. Tó bá pè mí pé, "Ah, sister, àárín ní rehearsal, kí ló tẹ̀ wá?" Màá ṣáà màá ní kó fi mí sílẹ̀ pé mo ń kàwé or something, Pé mo busy, pé mi ò wá.
Ẹ busy.
So at that point in time, I felt, okay, let me just face my studies for now. So mo wá lọ sí camp lọ́jọ́ yẹn. Kí tó lọ camp, mo wá kúnlẹ̀ pé, Ọlọ́run, bí mo ṣe ń lọ yìí o, àlọ́ mi dọwọ́ ẹ o, minister to me, and at the end of it all, I want to come out in flying colours.
Flying Colours.
I want you to help me. So mo ṣáà ṣe kúnlẹ̀ tí mo ṣáà ń gbàdúrà, bí orin yẹn ṣe wá nìyẹn. Ṣe bí orin yẹn ṣe wá, mo ní, ah, okay. Mo kọ́kọ́ record orin yẹn sínú oní gadget àwọn mass communicators nígbà yẹn, oní gadget a máa ń record nǹkan sí.
Nǹkan sí.
So mo ti record orin yẹn síbẹ̀ pé tí bá máa fi dé o, màá wá jókòó ti orin Yẹn.
orin yẹn.
Ó wá kùn láti jẹ́ Hosanna ta ló dàbí rẹ̀. Orin yẹn, gbogbo èèyàn ti mọ̀ ọmọ orin yẹn sì bọ̀, wọn ò mẹ́ni tó kọ orin yẹn, wọn dẹ̀ mọ̀ Genesis orin yẹn gan.
orin yẹn náà ni wọ́n ti wá ń gbọ́ báyìí. Genesis orin yẹn ni gbogbo wa ti ń gbọ́ báyìí.
So after that, I now, of course, exam ṣáà ṣe, àwa náà rèé after many years, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti pass náà nìyẹn.
Olúwa ṣeun.
So after that time, after that experience, I discovered that Ọlọ́run dìdì ó fi ẹ̀bùn yẹn fún mi kí n máa kọ orin, not just singing alone but also writing songs.
Writing.
Sometimes I will sleep and then I will get melodies. So and Àti bẹ́ẹ̀ yẹn ṣá, lọ́lọ́run ṣáà ṣe ń help me.
Ló ti ń lò yín. Èyí tí ẹ̀ ń sọ yẹn, ìyá wa, ó ti tó bí ọdún mélòó sẹ́yìn?
Ah, over 20 years là ń sọ yìí.
Tá à ń sọ̀rọ̀ yìí.
Over 20 years ago.
Year tí ẹ wò tí ó yẹ kí ẹ graduate yẹn.
Bẹ́ẹ̀ni.
Year kí nìyẹn?
98.
1998. Ìyẹn máa ti ń lọ bí
97 ló yẹ kí n graduate, but 98 ni mo eventually graduate because 98 yẹn ni mo marry.
Ìyẹn tí wá ń lọ sí bí 23 years ago.
mo ṣe tán, yes. Yes, that is yeah.
Ọdún 23 báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ìgbà yẹn lẹ́yìn tí mú iṣẹ́ orin ní ọ̀kúnkúndùn?
Bẹ́ẹ̀ni, àti ìgbà yẹn náà mi ò fi orin sílẹ̀.
Iṣẹ́ orin kíkọ. Dúró.
Mi ò fi orin sílẹ̀. Mo wà ní choir. Mo máa ń back up fún Pastor Wale Adenuga ní Redeemed. Nígbà yẹn a máa ń pe choir wa nígbà yẹn ní Fountain of Praise. I think the name is still in existence. Fountain of Praise choir. Nígbà yẹn a máa ń kọrin once or twice. Èmi náà ti ní privilege láti lead orin Tá a bá ti ń kọrin káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn.
Láti lead. Ẹ ṣùgbọ́n tẹ̀yin wá mú bí iṣẹ́ gangan.
Then orin yẹn Bí mo ṣe mú bí iṣẹ́ gangan, it was like,
Ìyẹn tó ọdún mélòó?
2007, I believe.
2007.
Or 2007, 2011, sorry. That was when I released my very first album.
First album.
Yes.
Tó ní bí track mélòó nìyẹn?
2011. Ó ní track bíi nine.
Ẹ̀hẹ̀n. Ibẹ̀ yẹn láti bẹ̀rẹ̀ nígbà tá a bá padà dé.
Nine.
A fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
My recent song video, Oshe Baba.
Òṣè Bàbá.
Bẹ́ẹ̀ni.
Ó dá ẹ̀yin ará ilé ẹ̀ tí ń gbádùn àlejò mi Adébímpé, Melodies from Heaven. Lájọ wà lórí ètò lẹ́ni tá à ń fi ọ̀rọ̀ tá a fi ń jomi tó rọrọ̀. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn ká lọ tún fi ẹsẹ̀ rajó. Wọ́n sì ní ká lọ wo Òṣè Bàbá láti ọwọ́ Adébímpé, kí àwọn náà kàn lè sinmi díẹ̀. Ẹ̀yin náà ńkọ́ kẹ́ fi jẹ̀gbádùn wa dọ́ba. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tí yín. Nígbà tí àlejò mi Adébímpé, àwọn náà lájọ wà lórí ètò lẹ́ni tá a jọ ń fi ọ̀rọ̀ tá a fi ń jomi tó rọrọ̀. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé.
Ẹ ǹlẹ́ mà.
Ẹ ṣé. Ẹ ṣé o.
Mo ṣe yín ní àlejò.
Ẹ ṣé o.
Ṣé èsì pé ṣe ni ẹ mọ bínú àbí ẹ tijú ni?
Irọ́ wa bínú. Ah, tijú o, ẹ tijú kẹ̀. Ah, ó tí o.
Mo tẹ̀ rí pé ẹ tijú, ẹ kó gbogbo ẹ̀ wá lénìí ni.
Ẹ ṣé o. Bẹ́ẹ̀ni o. Ilé ni mo wà.
Bẹ́ẹ̀ ni, ilé ilẹ̀ wà jàre. Lórí Kaftan Television Yorùbá, gbogbo àwọn àlejò wa pátápátá ilé ni wọ́n wà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. À ń sọ̀rọ̀ lọ kó tó di pa lọ sílé agbára tá a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀ nípa bí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí. Níbi tí iṣẹ́ orin ẹ̀mí tó dé dúró lọ́dọ̀ tí yín. Ẹ sì ń sọ pé àwo orin tí ẹ kọ́kọ́ ṣe, ó ní bí track mẹ́sàn-án.
Nine. Bẹ́ẹ̀ni.
Kí ni àkórí àwo orin yẹn?
Ó ṣé Bàbá. Ó yàtọ̀ sí eléyìí tí a kàn sí. This is a remixed.
Táwo sí.
Yes. Ó ṣé Bàbá wà ń bẹ̀. Hosanna ta ló dàbí rẹ̀ tí mo sọ fún yín pa yẹn náà.
Ẹ tí ẹ máa fi ẹnu yín kọ̀yàn fún wa.
Ìyẹn wà ń bẹ̀.
Ìyẹn náà wà ń bẹ̀. Ó yá, mò ń gbọ́ ǹsọ̀.
Ìyẹn wà ń bẹ̀. Kábíyèsí wà ń bẹ̀. Kábíyèsí is a Yoruba song as well. And Joy in the City. Joy in the City wà ń bẹ̀.
Ọjọ́ òun ti pẹ́ díẹ̀.
Ó ti pẹ́ díẹ̀ o. Mo ń try láti rántí.
Ṣé ẹ sì ní kásẹ̀tì wọn nílé?
àwọn orin. Bẹ́ẹ̀ ni mo ṣe Next Level wà ń bẹ̀.
Next Level.
Child of a King is there. Then there's a remix of Joy in the City tí Pastor Wale Adenuga náà bá mi kọ. So àwọn náà feature níbẹ̀.
Tán bá yín kọ.
Then remix míì tún wà fún Hosanna ta ló dàbí rẹ̀ yẹn.
Hosanna ta ló dàbí rẹ̀.
Bẹ́ẹ̀ ni, because mo rí pé àwọn èèyàn kan ṣáà ń kọ oríṣiríṣi versions ni mò ń gbọ́ káàkiri. Wọ́n á ní, okay, kémi náà ṣe version mi of Hosanna ta ló dàbí rẹ̀.
Kẹ́ẹ̀ náà tún lọ ṣe version mi Ẹ̀yin tẹ́ jẹ́ original composer.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wá ṣe báyìí kẹ́ tó tẹ̀síwájú. Torí a ṣáà sọ pé olórin ẹ̀mí ni Adébímpé o, olórin ẹ̀mí ni Adébímpé o. Láti ìgbà tẹ́ ti dé, a dẹ̀ tí gbóhùn yín. Ẹ yá ká gbóhùn yín ká tó tẹ̀síwájú.
Ta ló dàbí rẹ? Ìwọ ọba àwọn ọba. Ta ló dàbí rẹ? Ìwọ atóbi jù. Mo wólẹ̀ níwájú rẹ. Mo Ké Hosanna. Mo ké o, mo ké o, mo ké Hosanna.
Ẹ túmọ̀ sí pé ẹ̀yin lẹ compose orin yìí fúnra ara yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ̀mí Ọlọ́run ló fún mi.
Gbogbo èèyàn. Ẹ̀mí Ọlọ́run ni. Gbogbo èèyàn sì ń kọ orin yìí káàkiri. Ṣùgbọ́n tá a sọ pé, "À, orin yìí, ta ló dàbí rẹ? Ìwọ lọba àwọn ọba. Ta ló dàbí rẹ? Ìwọ la tóbi jù." Àmẹ́ni kọ́.
Kọ́.
Gbogbo wa la sì ń kọ́ káàkiri.
Bẹ́ẹ̀ni, ó ti di public domain.
Ẹ compose ẹ̀ ní 1998, àbí?
Bẹ́ẹ̀ni, even before then. Ṣe wọn pé mo sọ fún yín pé ìgbà tí mo ní issue ní school gbà yẹn ni mo kọ, so probably around 95, 94, 95, thereabout. Yeah.
Lẹ ti kọ́.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ wá ṣe ṣàwò?
Ìgbà tí èmi ṣe sáà, because mo sọ fún yín pé mo wà ní choir Wálé Adénúgà ńgbà yẹn, so àwọn ti lò ó as one of the title tracks wọn tó ń ṣe ńgbà yẹn. Ó jẹ́ Hosanna, òun la lò ńgbà yẹn, akọ́ ńgbà yẹn.
Bóyá ọ̀pọ̀lọpọ̀ àṣẹ tí máa rò pé ọ̀gá mi Wálé Adénúgà ni wọ́n kọ orin yìí.
Bóyá àwọn ló kọ. ló lórin. Is allowed. Ọ̀gá mi ni wọ́n, àwọn náà lọ kọ́ mi níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
So that was when the song came out, and then 2011 mo ṣáà decide kémi gan tiẹ̀ tí kí n kọrin yìí náà.
Bẹ́ẹ̀ni, ah.
Orin tí gbogbo èèyàn mọ̀ yẹn, jẹ́ nǹkan kí n wá ṣe remix version ẹ̀, and that was what I did.
Tẹ wá ṣe. Ẹ ní sùúrù. Ṣé lẹ́yìn ìgbà tí ẹ ti wá ṣe àwo alákọ̀ọ́kọ́ yẹn ní 2011, ṣé ẹ ti ní àǹfààní àti ṣe àwọn àwo míì, Album míì?
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni, mo tún ṣe album mi, Ó Ṣé Bàbá, that's the title track. Eléyìí, nǹkan tí mo wá ṣe this time around, mo ní group kan tí mo máa ń train. Ṣe mo I love to teach people how to do the right thing when it comes to songwriting. Ṣe mo pé orin pọ̀ ń tà?
Bẹ́ẹ̀ni.
Kò sí message láwọn orin mi.
Ọlọ́run ṣọ́ wa.
Wọ́n kàn á kàn rí beat, wọ́n á kàn gba beat yẹn mọ́ra wọn, wọ́n á gbá gbá gbá.
Gbá, gbá, Gbá,
But tá bá máa wo orin yẹn, Bẹ́ẹ̀ ni, tá bá máa wo lyrics orin yẹn, kò sí nǹkan báyìí pàtó tá lè dì mú bẹ́ẹ̀.
Lùjọ́. Gbámú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, so the Lord laid it in my heart that I needed to do that, to train people. So I have a platform of songwriters and singers. So from time to time, a máa ń ṣe àwọn bíi seminars. Tá a bá ṣe àwọn seminars yẹn tán, àwọn èèyàn wá kọ orin bíi groups. So wọ́n wá kọ orin yẹn, àwa produce orin yẹn. So gbà tí next album mi bá máa fi jáde, tó fi jáde yẹn, mo láwọn orin bíi mẹ́ta ń bẹ̀. So but àwọn group mi tí mo train yẹn gbà yẹn náà, àwọn náà wá release orin, so mo wá add gbogbo ẹ̀ pọ̀. Mo tún láwọn ọmọdé náà tí mo tún máa ń ṣe ń gbà yẹn every summer. By August nísìnyí, a máa ṣe ti year yìí. A ti ń ṣe bọ̀ láti twenty, I think, 18 thereabouts láti bẹ̀rẹ̀. So àwọn ọmọ yẹn náà, àwọn náà lé orin, màá kó wọn lọ sí studio. It's like a one month training. A máa train wọn bó ṣe máa kọ orin, you know how they get the melodies and everything, all those things. Tá a bá ti wá ṣe tán, àwa lọ sí studio, wọ́n á wá kọ orin yẹn fún ara wọn, àwa launch ẹ̀. So orin yẹn wà lára àwọn orin tí mo release as Yes, out of the next album tí mo máa ṣe.
Kó pọ̀.
So àwọn orin yẹn ó wà ń bẹ̀.
Tẹ́ ṣe. Ìyẹn jáde ní year wo?
Ìyẹn jáde ní 2018.
2018.
2018, yes.
Orin á wá pọ̀ nínú àwọn orin tẹ́ ẹ ti kó.
Orin díẹ̀ díẹ̀, bí a tó bí six.
ó tó Bíi mẹ́fà.
Ó Ṣe Bàbá tí mo remix, orin tuntun, which is a song about just purely encouragement, a prophetic song. You know, this song just ministers to you, whatever you are going through. Know that God who has started a good work in you will perfect it.
You will finish. Ẹ kọ́ lẹ́kọ̀ọ́ fún wa tá a fi dágbére lórí ètò lẹ́nu nígbà bá fẹ́ dágbére.
Ṣé mọ̀, Bẹ́ẹ̀ni, prophecy ni.
Ẹ gbọ́dọ̀ gbàgbé o.
Yes, okay, Mo ò ní gbàgbé.
Mo ti note ẹ̀ down down.
Mo ò ní gbàgbé. So orin tuntun wà ń bẹ̀.
Ẹni ṣọlẹ̀.
Then You Are Special. Ṣé mo láti sọ fún àwọn ọmọ yẹn pé you are special, kọ́ mọ̀ pé they have come to this world with something great in them. Kọ́ má jẹ́ kí anybody discourage wọn. Kọ́ mọ̀ pé Ọlọ́run ti fi nǹkan tó dá sínú wọn, nǹkan tó dá yẹn, wọ́n dẹ̀ máa gbé jáde. So You Are Special, ó wà lára àwọn orin yẹn. My Best Friend, my friend. So I think then orin kan, orin Nàìjíríà tá a kọ fún Nàìjíríà, was one of our seminars tá à ń ṣe ń gbà yẹn náà. Ó wá coincide mọ́ time independence.
Ó tà.
So we say, let's just do a song for Nigeria.
for Nigeria náà.
So Nigeria will be great again. So we added all those songs to it in the album.
Ló fi wá di, ló fi di òun.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń bèèrè lè ní ìdí iṣẹ́ orin láti bí ọdún 12 tẹ̀ tí mú ní ọ̀kúnkúndùn. Kí ni àwọn nǹkan tẹ̀ tí bá pàdé nídìí iṣẹ́ yẹn? Bóyá tó ti dàbí bóyá àdojúkọ ni o àbí nǹkan kan.
Ah, a lot. As a gospel artist, ojú ẹ̀ máa rí. Àfi tó bá yẹ pé Ọlọ́run ò pè ẹ́ ní o, ni wàá wà discouraged. Because for one thing, if you compare a gospel artist with a secular artist, the difference is always
Gbọ̀nrọ̀gbọ̀nrọ̀.
it's always very clear. Ẹ máa rí yàtọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Because for one, people don't value gospel artists as much as they value our other counterparts, because it's the same way.
Secular.
Bá ṣe máa lọ studio, tá ṣe máa sanwó fún producer, tá máa ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn náà ṣe ń ṣe, but táwa bá lọ kọrin níbì kan, wọ́n lè ní, "Ah, God bless you, ẹ ṣé o, Ẹ kú iṣẹ́ Olúwa, Ọlọ́run á ṣagbára dọ̀tun o."
Ẹ kú iṣẹ́ Olúwa o." Ẹ má jìnnà sí wa.
Tẹ bá wá ń lọ, ẹ má jìnnà sí, ẹ ti gbà tán. Tẹ bá wá ń lọ, wọ́n lè wá gbé basket fruit fún yín, àbí kán fún yín ní material.
Kẹ́ mọ́ mú sàn nìṣó.
Bẹ́ẹ̀ ni, kẹ́ máa mú fruit lọ. But I think we need to get to a point whereby we value our gospel artists, because the same mental and stress la máa fi sí orin. Tá a fẹ́ kọrin, ká tó arrange ẹ̀, a máa wò bá ṣé báyìí báyìí ló máa lọ báyìí, ṣé báyìí ló máa lọ báyìí. Ẹni tó máa produce ẹ̀ ńkọ́? Kò ní sọ pé bóyá gospel artist ni ẹ o.
Yóò gbowó tiẹ̀ tí ó pè.
Owó tó ń gbà lọ́wọ́ àwọn tó kù náà ló máa gbà lọ́wọ́ ẹ̀. So how do you eat? How do you survive? So that is why most of we gospel artists, most of us, we do other things to support the ministry.
To support the ministry.
because we know Ọlọ́run ṣá, Ọlọ́run ti gbéṣẹ́ yìí fún wa ná. So how do we go about Àṣà máa ṣe.
Bẹ́ẹ̀ni o. Ó sì di dandan ká ṣe é.
But we thank God sometimes, as God leads people, they might support you pé, "Ah, a rí nǹkan tẹ́ ń ṣe o, ẹ gba eléyìí, ẹ gba eléyìí, ẹ gbà yẹn."
Gba
But it's not as if pé èèyàn really rí nǹkan tó tangible. But we thank God, àwọn kan wà tó ti lọ o, tó yẹ pé wọ́n rí nǹkan tó Tangible ń bẹ̀.
wọ́n ń rí nǹkan tó tangible.
We thank God for them. But I think everybody needs to be, we all need to be encouraged. We all have that gift and we are all portraying the same message.
Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ gan, iṣẹ́ tí àwọn tí a pè ní gospel artist yìí máa ṣe gan yóò fẹ́ pọ̀ ju ti àwọn tẹ̀ ń sọ, because àwọn yẹn gan, nǹkan bá rí ni wọ́n ń tò pọ̀.
Ìyìn rere náà ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣùgbọ́n irú tí yín báyìí, ẹ wò pé ah, jẹ́ ń jókòó, jẹ́ ń ṣe assignment, jẹ́ ń ṣe lè, àwọn èèyàn gbọ́dọ̀ rí nǹkan dìmú o, àwọn èèyàn gbọ́dọ̀ rí nǹkan ṣe o.
At the end of the day, kò sí message kankan tó fẹ́ dìmú bẹ̀. Bẹ́ẹ̀ni, kí lọ́lọ́run sọ for this time? What is God saying?
A sì máa sọ A sì máa sọ̀rọ̀ síwájú àti síwájú sí tá a bá padà dé láti ilé agbára, àwọn nǹkan tó tiẹ̀ ń fà á tí gospel artist tí àwọn ará agbègbè tá wà yìí tí wọ́n tiẹ̀ fi ń gbé lárugẹ bíi ti àwọn ẹnìkejì tí ẹ sọ yẹn. A sì máa sọ̀rọ̀ síwájú àti síwájú sí tá a bá dé. A ti fẹ́ lọ dé òkè lọ́hùn. Ẹ jẹ́ n tún fún yín ní àǹfààní. Orin wo lẹ fẹ́ ká tún lọ wò nílé, ká fi fi ẹsẹ̀, ká fi rajó, kẹ́yìn náà kẹ́ lè sinmi díẹ̀?
Ẹ jẹ́ ká kọ orin one of my very good sisters, Psalmos.
Èwo nínú àwọn orin Psalmos?
Kábíyèsí.
Kábíyèsí.
Yes. Kábíyèsí.
Àlejò mi ní ká lọ wo orin Kábíyèsí láti ọwọ́ sister mi Psalmos, ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tá a bá fi máa padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Èmi àti àlejò mi la jọ wà lórí ètò Adébímpé, Melodies from Heaven.
Heaven.
Ìyá wa, ìyá wa pàtàkì pàtàkì.
Ṣé wà.
Ẹ̀lẹ́ sẹ́yìn gan, sẹ́yìn gbádùn ara yín lórí ètò pẹ̀lú wa lóore ní.
Ah, mo ń gbádùn ara mi gan. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan nípa àti ẹ̀fìwé pé yẹn ti jẹ́ wa. Ẹ ṣé, àdúpẹ́. Ilé àtọ̀nà tẹ́ filẹ̀ kò ní dàrú.
Àmín.
À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agodo tiwa, tá a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Mo sọ wípé tá a bá padà dé, ẹ máa ṣàlàyé fún wa àwọn ọ̀nà tí ẹ̀ ń gbà nídìí iṣẹ́ orin ẹ̀mí tẹ̀ ń ṣe yìí, àwọn ọ̀nà tẹ̀ ń gbà láti máa tẹ̀síwájú, ká gbé láti bẹ̀.
Ṣe àwọn kí mo sọ pé lẹ́ẹ̀kan pé most often times àwa Gospel artists, we are not compensated as we should, but that should not stop us, because Ọlọ́run ló pè wá, èèyàn kan ló pè wá, Ọlọ́run ló pè wá.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ dandan pé iṣẹ́ tọ́lọ́run rán wa, a gbọ́dọ̀ ṣe.
Kẹ́ ẹ ṣe.
So we should not stop. We shouldn't stop. Keep doing it. Keep doing it.
A ti ẹ̀ fa nǹkan kan kó tó di pé a lọ sílé agbára náà tí ń bá gbàgbé wípé ẹ ní àwọn secular music, àwọn èèyàn tẹ́wọ́ gbà wọ́n dáadáa, wọ́n rí support lọ́tùn lósì lílé tí ò sí ní ọ̀dọ̀ Gospel music.
Gospel.
Kí ló ń fà á? Kí lẹ̀yin rí tó ń fà á?
Nǹkan tèmi rí tó fà á ni pé, ṣe mọ̀, ẹ̀ṣẹ̀ ti wà ní ìlú tẹ́lẹ̀, so ó dẹ̀ tún pọ̀ sí ni. Kọ́lọ́run ṣàánú. For all have sinned and fallen short of the glory of God. Ṣe mọ̀, but our gospel artists, that is why we are here. We are supposed to be the light to the world. So we shouldn't be discouraged. Ṣe àwọn kan, àwọn secular music yẹn, ìgbà míì gan wọ́n lè wọ pátá lórí TV.
Abẹ́rẹ́ Ọlọ́run.
Kán gbọ́yàn síta, kán ṣe gbogbo ẹ̀, kán ṣe oríṣiríṣi. Àwọn èèyàn máa embrace yẹn pé yes, it is what is happening.
N táwọn èèyàn fẹ́ rí nù.
If àwọn TV stations míì gan, wọ́n máa support ẹ̀. Ẹ máa rí advert lórí ẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi. But àwa gospel tó yẹ pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀,
Kò sẹ́ni fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run.
Kò sẹ́ni tó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, kọ́lọ́run ṣàánú fún wa. So, but at the same time, we gospel artists, we need to put on our A game. Ṣé mọ̀, a lè sọ pé torí pé gospel ni wá, ká má dẹ̀ kọ orin wa dáadáa, ká má ṣe orin yẹn dáadáa. Àwọn tó yẹ kán lọ fún voice training, kán lọ fún voice training. Àwọn tó yẹ kán kọ́ structure of writing proper songs, ó yẹ kán lọ kọ́. Ṣé mọ̀, kò ń ṣe, it's not enough for you to be called. It's not enough for you to have that talent, but you have to build on it.
Build it.
You have to keep on learning. How do I improve myself? So on a daily basis, nǹkan tèmi máa ń ṣe nìyẹn. Báwo mo ṣe lè improve ara mi? Tí bá ti kọ́kọ́ kọ orin kan, màá gbọ́ orin yẹn pé, ah, bóyá ó kù díẹ̀ káàtó mi báyìí o, kí n tún ṣe lè, kí n tún ṣe yẹn. So because you are a gospel artist does not mean you should just give us just anything.
Stop learning.
Don't give us just a wish-washy kind of music. Make sure your music is top notch. In due time, in due season, Ọlọ́run náà á announce ẹ̀.
Á débẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀, we don't need to wait pé, thank God for COVID. Nǹkan tó ṣẹlẹ̀ ní COVID 2020 yìí, in fact, ó gbogbo àgbáyé tó yẹ pé ìgbà yẹn la ṣẹ̀ wá rán àwọn gospel ministers kan, àwọn olórin tó ṣẹ̀ ń dìde, tá ṣẹ̀ ń rí wọn. Báwo ló ṣe ṣe? Social media. Thank God for YouTube. Thank God for Instagram. Thank God for Twitter. Ìwọ ni WhatsApp. Ṣáà máa bombard ẹ̀. O mọ̀ pé o ní ọ̀rọ̀ tó fẹ́ fún àwọn èèyàn, o ní message tọ́lọ́run ti rán ẹ. Má dúró pé church yìí ń pè ẹ́, àbí eléyìí ń pè ẹ́ o. Ṣáà máa bombard social media, ibi làwọn èèyàn wà. Àbáwọn èèyàn kan la fẹ́ reach ni.
Bẹ́ẹ̀ni.
So you go where the people are and speak your word and sing your song there and let them be touched. You might not get the remuneration right now, but at the end of the day, Ọlọ́run tó ń rán ẹ,
Ó wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ló máa fún ẹ ní reward yẹn at the end of the day. And so I just want to encourage gospel artists out there. You feel that you are not, you are being undermined, you are not being recognized the way you ought to be. Don't be discouraged. Just keep at it. Just keep doing what you are doing. As long as people are there, your message is getting to them. And one day, one day,
Getting to them. Ẹ débẹ̀.
Yes, you will get to the promised land.
Èmi torí ìgbà tẹ́tẹ́ ń sọ̀rọ̀ yẹn lọ lẹ́ẹ̀kan pé àwọn ní orin tinú ayé, wọ́n lè wọ pátá nìkan, wọ́n lè ṣí eléyìí lẹ̀, kán ṣí tọ̀hún sílẹ̀. Èmi fẹ́ bèèrè gan pé a sì máa ń rí àwọn èèyàn máa ń sọ pé ìyàtọ̀ gédégédé wà, ṣùgbọ́n ẹ ti sọ̀rọ̀ lọ́bẹ̀. Mo kàn tún fẹ́ já síwájú díẹ̀ sí ni pé wọ́n ń ṣe iṣẹ́ orin tiwọn, wọ́n ń ṣe dáadáa. Nítorí bẹ́ẹ̀ bá rí fídíò orin kan, ẹ lè gbọ́ pé ẹgbẹ̀rún lọ́nà mílíọ̀nù, mílíọ̀nù gẹ́gẹ́gẹ́ ni wọ́n fi yà á.
Mílíọ̀nù, mílíọ̀nù ló fi ṣe.
Yóò sì wùyàn wò lóòótọ́. Yóò ṣe yin ni. Ṣùgbọ́n nígbà ẹ bá rí ti Sister Ikemefuna, yóò mọ̀ bá lọ báyìí ni.
Ti
Yóò mọ̀ bí ó ṣe máa ṣẹ́jú báyìí, lẹ́ẹ̀mọ̀ rí green lápá bí, ẹ mọ̀ rí red lápá bí, níyẹn mọ̀ sọ sókè ní Nítorí pé ẹ ti wá sọ̀rọ̀ débẹ̀, mo tún fẹ́ sún síwájú bí mo ṣe sọ pé ẹ̀yin oní orin ẹ̀mí náà, bẹ́ẹ̀ ṣe ti sọ, tẹ́ ẹ ti gbà wọ́n nímọ̀ràn pé kẹ́yìn náà kàn gbìyànjú, kàn máa ṣe àwọn nǹkan yìí dáadáa.
Substandard video, yes.
Láti mú wọjú àwọn sponsors.
And it's not even about spending too much money, because olórin kan tí mo ṣe orin yẹn, mo sanwó púpọ̀ lórí ẹ̀, but at the end of the day, mo feel pé Ó tiẹ̀ ṣe dáadáa, but at the end of the day, mo kàn wonder pé ẹ̀yìn ìgbà tí mo náwó rẹpẹtẹ, kí ni mo rí gbà lẹ́yìn ẹ̀, ju orin tó yẹ pé mi ò really náwó lé lórí, mo dẹ̀ rí impact ẹ̀.
Wọ́n ṣe dáadáa tó.
So at the end of the day, what matters is the hand of God upon any project. Is the hand of God, not even about the money. You do your own part. Make sure you do it to the best of your ability and your standard, because owó nígbà míì ó máa ń disturb àwọn olórin ẹ̀mí láti ṣe nǹkan tó fẹ́ ṣe to the best of their the best thing tó máa fẹ́ ṣe, wọ́n lè má lè ṣe torí pé wọ́n wà constrained Pẹ̀lú owó.
Nǹkan tó fẹ́ ṣe. Fẹ́ ṣe. pẹ̀lú owó. Nípa owó.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ náà ni wọ́n gbọ́, àwọn èèyàn tó ti darapọ̀ mọ́ wa, ọ̀rọ̀ náà ni wọ́n ti ń gbọ́.
Ṣé
Àwọn olórin ẹ̀mí tó bá wà níbí, kì í sì ṣe olórin ẹ̀mí nìkan, gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe pátápátá ni. Ẹ̀yin ìbá jẹ́ oníṣẹ́ àdáni, kéèyàn ṣáà máa ṣe gbogbo nǹkan tó bá ti ń ṣe, kó máa ṣe top notch, kó máa ṣe dáadáa, nítorí èèyàn mọ ìgbà tí èèyàn máa já sí gbangba.
Kó ṣe dáadáa,
Ẹ jẹ́ a sáré sọ̀rọ̀ díẹ̀. Ẹ ní ẹ máa ń ṣe
Soft furnishing.
Soft furniture. Èmi ṣáà ń ṣe soft furniture, ó ṣáà ń lu aago ní ọpọlọ mi ni. Ẹ báwo lẹ ṣe tún bára yín nídìí iṣẹ́ soft furniture?
Ẹ ṣe ní church wa, wọ́n máa ń ṣe àwọn programs fáwọn tó bá fẹ́ kọ́ iṣẹ́ ọwọ́ bíi tailoring o, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Empowerment.
So èmi kàn ní, ah, kémi náà tún kí n try, kí n ṣe nǹkan. So soft furnishing yẹn, ìyẹn ló wá sọ́kàn mi.
Kẹ́kọ̀ọ́ sí.
Mo wá lọ kọ́ àwọn throw pillows oníkọ́lọ̀kọ́lọ̀ oríṣiríṣi. Ìgbà míì tẹ́ bá fẹ́ fi graphics sí náà, mo láwọn tó máa ń bá mi ṣe. Mo dẹ̀ ti ń ṣe yẹn for a while now and people have been responding that it's been nice. Mo dẹ̀ sọ pé mo jẹ́ yín náà ní.
Mo fẹ́ sọ bẹ́ẹ̀ náà pé ẹ sì gbé throw pillow wá fún wa ní ní Kaftan Ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kọ́ sí ẹ̀kọ́ ìjíròrò òwúrọ̀ Kaftan Television Yorùbá.
Bẹ́ẹ̀ ní throw pillow. Mo jẹ́ Kaftan TV ní throw pillow. Ẹ má worry. Bẹ́ẹ̀ni, ṣé mọ̀, we are all creative beings.
Tẹ́kọ̀ọ́ sí
Ọlọ́run ti fi creativity, ó ti fi sínú wa. And like you said too earlier on when you were ministering too, you need to keep on learning to know things. Ọjọ́ tó bá sọ pé o ò fẹ́ mọ̀ mọ́, ọjọ́ yẹn ló bẹ̀rẹ̀ sí ní kú. Ṣé ẹ mọ̀? So bí mo ti ṣe kọ́ yẹn, so mo tún add àwọn nǹkan kan díẹ̀ díẹ̀ mọ́. I went the extra mile. Mo máa ń ṣe àwọn props náà, àwọn round ones tó máa ń lò káàkiri, but ó máa soft, ó dẹ̀ máa firm, so that's to beautify the homes. So and I saw that, well, if the music ministry is not really bringing the money in right now, go ahead and do something else that you can use to support that ministry.
Right now. Something else.
But at the end of the day, Ọlọ́run ló ń bless handwork oníkálukú.
Ẹ kú iṣẹ́ ìyàwó, Ọlọ́run á máa tún ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Soft furnishing yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wà nílé, àwọn náà dẹ̀ nífẹ̀ẹ́ sí i, wọ́n fẹ́ máa ṣe, bóyá kí wọ́n máa ṣe tà ní o, àbí kí wọ́n tiẹ̀ máa ṣe nílé. Ṣé ó nílò owó rẹpẹtẹ tó pọ̀ bóyá tí èèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ irú iṣẹ́ yẹn?
Kò ní ìdówó rẹpẹtẹ. Tó bá ti get material, most of the material tá dẹ̀ máa ń lò, material furniture tó máa ń lò nílé náà dẹ̀ ni. Wà á tẹ̀ ti ní fibre, wà á ti ní floor chips, foam chips tí èèyàn máa lò. Kò sí rẹpẹtẹ bí a ṣe ránṣọ náà ni. But ó kàn yẹn pé èèyàn kọ́ là ń ránṣọ fún, object ni à ń ránṣọ yẹn fún, just to beautify the homes. Ṣe mọ̀, tẹ́ bá rí tí throw pillow bá wà nígbà yẹn, ẹ máa rí kó máa pop out, ó máa nice, different colours and all that. Ẹ̀hẹn. So kò sí owó rẹpẹtẹ tó fi ń ṣe.
Owó rẹpẹtẹ. Àwọn kan tiẹ̀ máa ń sọ pé àwọn èèyàn lè fi ọwọ́, fi abẹ́rẹ́ rán láì tí ẹ lo machine ránṣọ.
Lo machine. Ẹ lè ṣe.
Wọ́n lè ṣe.
Ó lè take time, but you can do it too.
Ó lè ṣe ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àlejò wọn sì máa padà wá lọ́jọ́ míì. Wọ́n máa kọ́ wa bá ṣe máa máa ṣe soft furnishing nílé tiwa náà. Àbí ẹ̀ ní wá kọ́ wa?
Ah, kí ló dé? Mo wà nílẹ̀ fún yín.
Àlejò mi ti ṣèlérí pé àwọn máa kọ́ wa. Àlejò mi, torí àsìkò mi ti sáré, ẹ jẹ́ n fún yín ní àǹfààní, ẹ bá mi sọ ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí àwọn ẹ̀rọ ayélujára, Facebook o, Instagram o, YouTube yín, bí àwọn tó ṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì tó fẹ́ bá yín sọ.
Mo wà ní IG as Melodies from Heaven.
From Heaven.
And also Adebimpe Afolabi on IG. Then on Facebook, I am Afolabi Aroloye Adebimpe. Mo lo maiden name mi ńbẹ̀.
Fún àǹfààní àwọn ọ̀rẹ́ mi.
Àfọlábí Àròlóyè.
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 Yes, Adébímpé, fún àǹfààní àwọn ọ̀rẹ́ mi tó wà school tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ yín àtijọ́.
Bẹ́ẹ̀ni, tó mọ̀ mí as
Àròlóyè, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, so they can reach me there. Then on my Facebook page too, Melodies from Heaven. And on Twitter, I'm melodies underscore heaven. Yes, melodies underscore heaven on Twitter. On YouTube, I'm Melodies from Heaven on YouTube. So basically,
Melodies from Heaven on YouTube. Gbogbo bí tẹ̀sí lè bá ìyá wa pàdé, ẹ̀hún náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Tẹ́yin bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tẹ́yin fẹ́ràn ohùn wọn, àti ẹ sì tún fẹ́ràn ojú wọn, tẹ́ fẹ́ kí wọ́n bá yín darapọ̀ nílé ìjọsìn tiyín, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí gbogbo ibi tí wọ́n ti sọ fún wa pátápátá, ẹ rí wọn bẹ́ẹ̀. Kí dùn kó pọ̀ ṣókí òun náà ni ọbẹ̀ oge ẹ, bí àwọn Yorùbá wọ́n ṣe máa ń sọ nìyẹn. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Ẹ jẹ́ máa kí gbogbo àwọn tèmi tá a jọ wà nínú agodo láàárọ̀ èní, ìṣe Waheed, bó ní ẹ kò ṣe takuntakun. Mo rí olólùfẹ́ mi pàtàkì, àǹtí mi ni, ọ̀rẹ́ mi ni, colleague mi ni, Adéjọkẹ́. I see you. Ẹ o, gbogbo yín pátápátá tá jọ wà nínú agodo, àkùṣe àní ṣiṣẹ́ ṣe láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Tẹ́ bá fẹ́ bá mi pàdé, ẹ bá mi pàdé @Ọ̀nàbàjọ́ Ọláwálé lórí gbogbo social media handle mi pátápátá, Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá lórí YouTube, lórí Instagram, lórí Facebook, ẹ lọ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, a máa rí. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ ká bá yín polówó, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, á rí yín bẹ́ẹ̀, á sì dá yín lóhùn náà ni. Kémi tó wá sọ pé ó dàárọ̀, ó dìgbà kan náà lóore ní àlejò mi, wọ́n máa fi orin tuntun, wọ́n máa fi dágbére fún wa lórí ètò. Ìyá wa, bóyá kẹ́ gbé lẹ̀.
Orin tuntun la ó kọ sí Elédùmarè, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ o, arúgbó ọjọ́.
Gẹ́gẹ́gẹ́.
Sing to the Lord a new song and his praise from the ends of the earth. Giving glory to the Lord, declaring his praise in the land. Sing to the Lord a new song and his praise from the ends of the earth.
Oh my soul. Ọlọ́run.
Giving glory to the Lord, declaring his praise in the land. I will lead the blind by a way
Bẹ́ẹ̀ni.
they have not known. I will make a way in the wilderness. I will help you. You will remember not the former things, nor consider the things of old.
Bẹ́ẹ̀ni.
I will never forsake my own. These things I will do for you. Orin o, orin tuntun la ó kọ sí Elédùmarè. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ o, arúgbó ọjọ́.
Gbogbo nǹkan tí ìyá wa sọ nínú orin náà ni pé èmi máa la ọ̀nà níbi tí ò sí ọ̀nà, èmi sì máa wà pẹ̀lú rẹ títí, títí, títí ọjọ́ ayé rẹ gbogbo. Gbogbo èbó tí wọ́n fọ̀, mo ti túmọ̀ ẹ̀. Eré alẹ́ ká fi ire àti ayọ̀ ká fi pàdé lọ́rọ̀ ọ̀la. Bye bye. Ẹ máa juwọ́.
Bye everyone.